Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáyì fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀pọ̀tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Ẹni bá dákẹ́ tari àbá dákẹ́. Ìwà ìbìkítà wa di tọrọ fọ́nkálẹ̀ láàrin àwọn olóṣèlú wa, títí kéré tẹlẹ̀mú wa náà sì bù kẹ́díwọ́. Ẹ jẹ́ àgbéyẹ̀wò kádìjọ fojú lámẹ̀ẹ́tọ̀ wò kí wọ́n má bàa gbé nǹkan rù wá. Ìdí èrè tí ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio fi tẹ́ pẹpẹ ètò kalẹ̀ tá a pè ní Ẹgbẹ́yẹ̀wò, níbi tá a ti máa gba àwọn àlejò tẹnu wọn tọrọ lẹ́ka òṣèlú láti máa yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka òṣèlú ilé wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́ títí di 5 gbẹ̀rẹ̀. Ẹgbẹ́yẹ̀wò lẹ́tọ̀ lórí ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio. Ìwọ náà má gbẹ̀yìn.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tó lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè, ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè.
Kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti gbọ́ wa, tẹ̀sán ń wò wá kedere lórí ìkànnì Alẹ́ Amòye TV and Radio lórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò, níbi tí a ti mọ́ ń láǹfààní àti gbé nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú wò. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa náà la máa ń bójú inú wò dáadáa, láti máa ń láǹfààní àti kẹ́kọ̀ọ́ pàtàkì lórí ètò yìí. Tẹ́ ẹ bá gbàgbé, oríṣiríṣi àwọn kan náà láti láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò yìí. Lónìí náà á tún wò ó dáadáa, àwọn apá abo náà ló yẹ kíjọba bá wa mójútó, àwọn apá abo náà ló kù díẹ̀ káàtó sí. Ẹ wo, Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ kú kalẹ̀ ní gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Tẹ́ ẹ bá gbàgbé lánàá, ohun tá a láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò yìí, òun ní ti rìfáínárì tí Dangote ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ìlú Èkó, tó sì ń fa oríṣiríṣi awuyewuye ló ti jẹyọ látara rìfáínárì tí ibùdó ìfọpo tuntun tí wọ́n ṣẹ̀ dá sílẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá tẹ̀lé wa lórí ètò lánàá, ẹ rí wípé aláǹfààní àti mú dé àwọn apá abìkan, bó tilẹ̀ jẹ́ wípé kò aláǹfààní àti fẹnu kú pé kókó ẹ̀ láti fi sọ ọdún tó á tún láǹfààní àti tún gbé yẹ̀wò béèrè lórí ètò lónìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, a sọ fún wa wípé ibùdó ìfọpo mẹ́rin la láǹfààní àti ní lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní méjì ní Port Harcourt, ìkan wà ní Warri, ìkẹrin sì wà ní Kaduna, lè tó túmọ̀ sí wípé a ní mẹ́rin lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tí wọn ò ṣiṣẹ́ dáadáa. Ó wá jẹ́ nǹkan tó ń fa oríṣiríṣi awuyewuye látọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà káàkiri títí di òní làwọn èèyàn ṣì ń fi ẹ̀hónú wọn hàn látàrí ohun tó ṣẹlẹ̀ yìí, wípé lóòótọ́ ohun tó dára ní Aliko Dangote ni wọ́n ṣe láti ṣe wípé wọ́n ṣe ibùdó ìfọpo sórílẹ̀‐èdè Nàìjíríà lákọ̀ọ́kọ́ rẹ̀ tó máa jẹ́ ti aládàáni. Ṣùgbọ́n ìbéèrè tó wá gbẹnu gbogbo èèyàn kan Ni wípé ẹ gbọ́, ṣé tí orílẹ̀-èdè bá dá ní mẹ́rin, ṣé àwa lè mójútó mẹ́rin tá a ní yìí ni, àbí kí làwọn kùdìẹ̀kudiẹ tá a lè rò pé ó fà á tí ìjọba ò ṣe wò wípé nínú mẹ́rẹ̀ẹ̀rin, àbí ṣé possible kéèyàn kan náà kó wá lówó ju gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ ni? Tàjẹ́ láǹfààní àti yẹ̀ wò dáadáa lánàá. Ṣùgbọ́n lára àwọn ọ̀rọ̀ àhesọ tá a tún ṣe ń gbọ́, àbí lára àwọn ojú ìwòye oríṣiríṣi tí àwọn èèyàn sì fi ń fún náà látún láǹfààní àti tẹ̀síwájú lé lórí lórí ètò lónìí. Ṣùgbọ́n kí n tó sún sí apá àbẹ̀yẹn lábala níbo ló kù sí, mo fẹ́ ká sáré ṣíra wa létí inú lórí àwọn nǹkan kan tá a gbọ́dọ̀ kíyèsí dáadáa láyìíká wa, torí wípé ó ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ wa látara bóyá àìlóye tó, látara pé bóyá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àbí a ní ìmọ̀ tó kún tó lórí àwọn kinní yìí ló dẹ̀ ń fà á tó fi ń kó bá wa. Tẹ́ ẹ bá gbàgbé, ní ayé ìjọba alágbádá, nígbà tá a bẹ̀rẹ̀ ìjọba alágbádá lásìkò bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n ṣe introduction, ló ṣe àfilọ́lẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ ti mọ̀ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ò lè ṣiṣẹ́ láì ṣe wípé a ní SIM tí ó wà nínú ẹ̀. Èyí ni káàdì pélébé tá a fi sínú fóònù tí àwọn èèyàn fi mọ́ láǹfààní àti pè wá sí, tó lóyìnbó ń pè ní subscriber identity module, SIM card. Tá bá wo oríṣiríṣi telco tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ a ní mẹ́rin tí wọ́n tó jẹ́ pé àwọn gangan náà ló wà lójú ọjà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pọ̀ tí mo sọ pé a ní mẹ́rin, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn mẹ́rin gbòógì kan wà tó jẹ́ wípé a lè fọwọ́ rẹ́ wọn tẹ̀ sẹ́yìn. Alákọ̀ọ́kọ́ rẹ̀ ní MTN, ẹlẹ́ẹ̀kejì a ní Airtel, a ní 9 Mobile, a dẹ̀ tún ní Glo. Pẹ̀lú ìwádìí tá a ṣe lórí àwọn telco mẹ́rẹ̀ẹ̀rin yìí, a rí wípé wọ́n láǹfààní àti wọ́n ṣe major market lórílẹ̀‐èdè Nàìjíríà, ní tó dẹ̀ túmọ̀ sí wípé kò fẹ́ẹ̀ sí ilé kan tá a ti ní rí network mẹ́rẹ̀ẹ̀rin yìí, ní tó túmọ̀ sí pé kódà lórí fóònù tá à ń lò, ẹlòmíì ń lo MTN, ó ń lo Airtel, ó ń lo Glo, ó sì tún ń lo 9 Mobile. Àwọn SIM kan tẹ, àwọn fóònù kan tẹ wà tó ṣe tó jẹ́ wípé 3 in 1 ni wọ́n. Àwọn fóònù kan wà tó jẹ́ wípé SIM méjì ló lè fi sínú ẹ̀. Bẹ́ẹ̀ la dẹ̀ láwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ní ju SIM méjì lọ, wọ́n ní tó SIM mẹ́ta, mẹ́rin tẹ́lẹ̀ yìí sì fààyè gbà wọ́n láti ra fóònù mìíràn. Tá bá wá ń sọ nípa àwọn ewu wo ló rọ̀ mọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọdún 2020 ní December, níjọba àpapọ̀ ni wọ́n fi léde wípé kí gbogbo àwọn tó ń register SIM yìí kó tiẹ̀ kọ́kọ́ dáwọ́ ọṣẹ́ dúró ná, látara wípé a fẹ́ wo ibi tí wàhálà ti ń wọ́ wá. Lásìkò yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ni ó jẹ́ àsìkò tó yẹ pé ìjínigbé ó wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí, oríṣiríṣi ọṣẹ́ ló ń ṣe, ṣùgbọ́n a wá ní ìwòye wípé ṣe bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló fi ń pe àwọn èèyàn, ẹni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi ń pe àwọn èèyàn yìí, ṣe bí àwọn kan náà ló register ẹ̀. Tó bá lè já wọn kan ló register ẹ̀, dájúdájú ó yẹ ká lè mọ ojú aṣebi, ó yẹ ká lè fojú aṣebi hàn wípé lágbájá báyìí ló register SIM yìí. Látara ẹ̀, tá a bá ṣe ìwádìí wa tó bó ṣe yẹ ká ṣe ìwádìí wa, á rí wípé á láǹfààní àti rí ẹni tó ní SIM yìí, yóò sì fún wa láǹfààní láti lè mọ àwọn èèyàn tó wà nídìí bí nǹkan ò ṣe rọgbọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ajínigbé àtàwọn agbésùmọ̀mí tó wà. Ìjọba wá ṣe ẹ wá fi ìkéde síta wípé gbogbo èèyàn pátápátá ló gbọ́dọ̀ lọ ṣe NIN, wípé gbogbo wa pátápátá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la gbọ́dọ̀ ní káàdì ìdánimọ̀, nọ́mbà ìdánimọ̀ tó jẹ́ wípé yóò yàtọ̀ gédéǹgbé sí ti gbogbo èèyàn. Tẹ́ ẹ bá wò dáadáa, ní ọdún 2021, gbogbo àwọn èèyàn wá ń rọ́ kẹ̀tí kẹ̀tí, a fẹ́ ṣe NIN, a fẹ́ ṣe NIN, a fẹ́ ṣe NIN. Àwọn kan ṣe lẹ́gbẹ̀rún 4, ẹgbẹ̀rún 2, àwọn kan ọ̀fẹ́. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Àwọn èèyàn ṣe látàrí wípé a fẹ́ tẹ̀lé òfin tí ìjọba ṣe sílẹ̀ fún wa. Àwọn èèyàn, ọ̀pọ̀ èèyàn wá gbìyànjú láti lọ gba NIN, bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ti ní NIN yìí. Ṣùgbọ́n kí ni ìdí tí ìjọba sọ fún wa wípé a ṣe gbọ́dọ̀ ṣe NIN yìí? Ìjọba ṣàlàyé fún wa wípé tá a bá ṣe, òun la máa lò láti fi ṣe registration SIM card wa.
Ní tó sì túmọ̀ sí wípé tó o bá ti fi NIN ẹ ṣe SIM, gbogbo details ẹ pátápátá náà ló máa láǹfààní àti kálẹ̀. Bí èèyàn bá wá fi SIM yìí ṣọṣẹ́ níbì kan, yóò rọrùn fún wa lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ fún àwọn agbófinró láti lè mọ bí tí ogun ti wá, láti lè mọ ẹni tí ó fa àwọn ẹni tó wu àwọn ìwà tí ò dáa yìí. Kété tí wọ́n fi ìyọ̀ǹda sílẹ̀ fún àwọn èèyàn láti lè mọ register SIM wọn lọ, gbogbo àwọn tó ń ṣàkóso ètò SIM yìí, èyí MTN, Airtel, Glo, 9mobile, gbogbo wọn náà pàmò pọ̀ débi wípé NIN làwọn fi ń register SIM ń sìn, tí ìjọba sì pohùn pọ̀ wípé NIN kan ó láǹfààní àti register 16 SIMs. SIM mélòó? 16 la lè fi NIN kan rà. Ẹ ra MTN mẹ́rin, Airtel mẹ́rin, Glo mẹ́rin, 9mobile mẹ́rin. Mò ń gbìyànjú àti ṣàlàyé eléyìí torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti tara wọn bọnú ewu látàrí wípé wọn ò ní òye tó. Ní kòpẹ́kòpẹ́ yìí, oríṣiríṣi àwọn ìròyìn là ń gbọ́ látara àwọn kinní yìí tó yẹ pé ó ń bani lọ́kàn jẹ́ látara ìmọ̀kan mọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ á pàdé wọn níbi tí wọ́n ti ń register SIM. Ẹ wò ó, mo kàn fẹ́ ṣe ojú ìwòye wa sí eléyìí ni ká lè dì í mú kí gbogbo wa ká lè mọ̀ wípé ewu tó wà ń bẹ̀ ó pọ̀. Ẹni tí o ò bá mọ̀ rí ò lẹ́tọ̀ọ́ àti bá a fi NIN ní ra SIM. Ẹni tí a ò bá mọ̀ rí, ẹ jọ̀ọ́, ẹ mọ̀já mọ́ bá a fi ra, ẹ mọ̀já bá ẹni tọ̀hún fi NIN ní wa ra SIM torí ó léwu tó pọ̀. Lára àwọn ewu tó sì wà ń bẹ̀ ni wípé bí onítọ̀hún bá wu ìwà kan tí ò dáa tó kù díẹ̀ káàtó, ẹni tó register SIM yìí náà ni ìjọba ó fòfin gbé o, torí wípé gẹ́lẹ́ tó bá ti register ẹ̀ báyìí, gbogbo information ẹ pátápátá ló wà ńbẹ̀. Bí SIM ẹlòmíì bá sọnù, kò ní í wá, kò ní í gbà á padà látàrí wípé kí ni mo tiẹ̀ tún fẹ́ fi ṣe mọ́. Bí ọwọ́ àwọn olè, àwọn ọmọ gànfẹ́ bá ba SIM yìí, bó bá lọ fi ṣọṣẹ́, wọ́n gbàgbé wípé orúkọ rẹ ló wà lórí ẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kó wádìí kàn ẹ́. Ó ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wà lọ́gbà ẹ̀wọ̀n látara eléyìí. Kí ni mo fẹ́ kẹ́ jẹ́ ká fàyọ́ ń di eléyìí ni wípé ohun tó ẹni tó ò bá mọ̀ rí dújúdújú dáadáa, má bá a fi NIN ní register SIM, kó bá má gbólúwẹ̀ ẹ̀dọ́gbà ẹ̀wọ̀n. Tí SIM ẹlòmíì bá sọnù, báwọn ọmọ gànfẹ́ yìí bá wọn tó fi jíyàn gbé, báwọn ọlọ́pàá bá rí, tó bá trace ẹ̀ títí tí tó bá rí wípé wọ́n lo register, ó jẹun tó léwu fún èèyàn. Ẹ já gbìyànjú láti di eléyìí mú sí ọwọ́ òsè ká bá má fi jẹun. Ó jẹ́ nǹkan tó ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Tó bá débi tó ti fẹ́ ra SIM, tó bá sọ fẹ́ pọ́n kó ẹ̀dẹ̀ bá mi assist ẹni, má gbà, torí wípé oríṣiríṣi nǹkan la ti gbọ́ látàrí eléyìí. Pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ SIM yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló jẹ́ wípé ìjàmbá tó ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà ò kéré, ìjàmbá tó ń ṣe fún wọn ò kéré, torí wípé ẹlòmíì bó bá ti mú NIN fún yín, ẹ̀ yá lẹ́ẹ̀mejì, ẹ̀ yá lẹ́ẹ̀mẹ́ta, ẹ ti wá lọ fi NIN ní ẹ̀ ra SIM míì, ẹ ti bá a ṣe, ẹ fi NIN ẹ̀ ṣe SIM míì lẹ̀, tẹ́sí wàá tàfẹ́ lòmíì tí ò bá lẹ́ NIN. Àwọn kìíní yìí léwu. À ń fi eléyìí sọ fún gbogbo àwọn agbófinró wa àti gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ SIM card, pàápàá jùlọ NCC, ẹ bá wa mójútó eléyìí dáadáa. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ wípé NIN ní wọn, MTN kan ló sì ṣe, tó bá ṣèwádìí wọn ló ti register SIM mẹ́rin, ó ti ga gbogbo ẹ̀. Ibo làwọn SIM yìí wà? Ìjọba kì í ṣe gbogbo ẹ̀ náà níjọba ó mọ̀ bá wa mójútó, ṣùgbọ́n àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, àwọn NCC, ẹ dákun, ẹ bá wa dá sí i. Ó ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tá sì jẹ́ aráalé náà. Ẹ jẹ́ káwa náà ṣọ́ra ṣe. SIM tó o bá máa rà, rí i dájú dájú wípé ìwọ ló register ẹ̀, dẹ̀ rí wípé information ẹ tó bẹ́ẹ̀ fi síbẹ̀ ó correct, wọn ò dẹ̀ ló NIN ní fẹ́lòmíì. Ẹ jẹ́ àkọ́kọ́ délé yìí mú lálàkọ́kọ́ lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò lónìí. Ẹ jẹ́ kàn ṣẹ̀ka ìpolówó ọjà wa. Tá a bá dé, àtúbọ̀kọ̀bọ̀mí náà wọlé, á wá padà sórí ọ̀rọ̀ epo tá à ń sọ lọ lẹ́ẹ̀kan. Mú kàn mú yẹn wá láti fi ṣera wa létinú lóní bèrè òní. Ẹ kú kalẹ̀.
Ọ̀rọ̀ ayé máa lé, kò máa yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò máa yé wa o.
Jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tó lè jọ bí iṣu.
Thousands out to seek greener pasture abroad. To those who work in the traveling age, rocket science is not our case. Our Tausa have details on how to successfully help you process to anyone's permanent routine and tourism visa, student America, Asia, Africa. It's a thousand for years speaks volume for us. Let your visa for you to UK, USA, and Canada within. We offer Hajj and Umrah services to our Muslim faith. 4 number 9 House of Central Mosque, Shalal Abiola Way, 70900 or 08078 4060. Stop for peace of mind. Talk to Tausa Travels and
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló House of Ziana. House of Ziana. The name I top notch fashion, quality materials of Ziana. Lẹ́tí máa lọ wears Egypt and Dubai, àwọn designer bags lórí oríṣiríṣi, àwọn tẹ̀lé bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfume pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi. Èmi ni ó rà, èmi ni ó mú mi ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà. House of Ziana lẹ́wọ̀n ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Road, adjacent Redeemed Church, Àjọ̀nṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, 0816568618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń
Few people take all the wealth, poor people bear all the pain. Small people look to the skies.
When will it be our turn?
Bless you.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Àlẹ́ Àmọye TV and Radio náà láṣọwà níbi tá a ti ń ṣàgbéyẹ̀wò oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ẹ kàn gbìyànjú àti gbára wa níyànjú lórí ti SIM card tá a máa ń báyàn register láì ṣe wípé amónítọ̀hún dojúdojú, láì dẹ̀ lérò nǹkan tí wọ́n lè padà fi ṣe. Nígbà tí a kọ́kọ́ wọlé nínú fàárà wa, ẹ rí wípé a mẹ́nuba ibùdó ìfọpo tí a ṣẹ̀ ṣí ní ìjẹta, tí a sì gbé yẹ̀wò dáadáa lánàá, ṣùgbọ́n látara àwọn kan míì tó tún sì jẹyọ látàrí lánàá náà ni a tún sì ń gbé yẹ̀wò wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ jí gìrì sí àwọn ojúṣe wa. Wọ́n gbọ́dọ̀ jí gìrì sí àwọn ojúṣe wa. Oríṣiríṣi ojú ìwòye làwọn èèyàn fi ránṣẹ́. Àwọn kan sọ wípé ó mọ nídìí tí ààrẹ tá a ṣẹ̀ dìbò yàn tí wọn ò fi yanjú síbẹ̀. Ó fẹ́lẹ̀ lè jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè bíi márùn-ún náà ló wà ńbẹ̀ lọ́jọ́ tí wọ́n ṣe ibùdó ìfọpo yìí, ní ìtòdà ìtumọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ inú àwọn orílẹ̀-èdè mìíràn dùn sí, ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, ṣé ohun tí ṣé ibi tó tá a ti bára wa yìí ṣe nǹkan tó dáa ni? Lóòótọ́, nǹkan tí Dangote ṣe yìí, nǹkan tó dáa púpọ̀ ni, ṣùgbọ́n nǹkan tá à ń wò ni wípé ibùdó ìfọpo mẹ́rin tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, tó dẹ̀ jẹ́ wípé ní gbogbo ìgbà ní ìjọba làwọn àwọn ìjọba mọ̀ wípé a sì ní, tí ìjọba ò sì wá ṣàwọn nǹkan tó yẹ kó ṣe láti lè jẹ́ wípé ibùdó ìfọpo yìí ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Lára àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ Nàìjíríà sọ ni wípé àwọn náà ń rọ gbogbo àwọn èèyàn pátápátá, pàápàá jùlọ Àwọn èèyàn náà tí wọ́n àwọn entrepreneur tó lówó lọ́wọ́ dáadáa wípé kò ní í dáa kó jẹ́ refinery yìí nìkan ṣoṣo náà la máa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àlejò wa tá a gbé wá sórí ètò lánàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe yànnàná ẹ̀ fún wa dáadáa wípé oríṣiríṣi àwọn ewu tó rọ̀ mọ́ kínní yìí ó pọ̀, torí wípé ẹnìkan ṣoṣo náà ló ní, tó sì jẹ́ ẹyọ̀kan ṣoṣo tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Onítọ̀hún lè rò ó lérògbà tiẹ̀ láti tà á ní iyekíye tó bá wù ú láti tà á. Ó lè gbìyànjú láti ṣe bó bá ṣe wù ú, kódà ó lè gbìyànjú láti máa gbé lọ sí òkè òkun ní iye owó tó wù ú, tí ò sí nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà tí yóò ṣe sí i. Oríṣiríṣi awuyewuye náà la tún ti gbọ́ látàrí wípé owó tí arákùnrin yìí tí wọ́n ná láti lè fi ṣí ibùdó ìfọpo yìí, wípé wọ́n yá ni láti ní báǹkì àpapọ̀ ilẹ̀ wa, ṣùgbọ́n wọ́n ti fẹ́ẹ̀ dá a padà tán. Kí ló wá ń ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a lè rí eléyìí ṣe? Ìbéèrè tó wà lọ́kàn gbogbo ọmọ Nàìjíríà nìyẹn. Ààrẹ Muhammadu Buhari, àwọn Minister of Petroleum, kí ló wá dé tó jẹ́ wípé fódìdí ọdún 8 wọn ò rí ṣe? Jonathan náà wá, àwọn náà lò bí ọdún 6, àwọn náà ò rí ṣe. Bàbá wa Ọbásanjọ́ ńkọ́? Àwọn náà gbìyànjú, àwọn náà ò rí ṣe. Ṣé kì í ṣe wípé lórílẹ̀‐èdè Nàìjíríà àwa gan-an náà ní nǹkan ń ṣe láàmú tó kàn nínú ọ̀rọ̀ wa? Ẹ já gbìyànjú láti máa ronú jinlẹ̀ sórí eléyìí. Refinery tá à ń sọ yìí, wọ́n sọ wípé ó lè láǹfààní àti process 650,000 barrel of crude oil per day lójoojúmọ́. Ẹni tó sì jẹ́ gómìnà Central Bank of Nigeria, Godwin Emefiele, àwọn náà sọ wípé wọ́n sọ níbi tí wọ́n ti ṣí ibùdó ìfọpo yìí wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti 2013, láti 2013, wípé gbogbo owó tí wọ́n dẹ̀ ná lé lórí ó jẹ́ bí $9 billion, $9 billion, $9 billion. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà, ṣé àwa náà ò lè gbìyànjú? Ṣé ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ, $19 billion náà la ná láti ṣe. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà náà wà ní owó tó tó eléyìí? Bẹ́ẹ̀ sì rèé, à ń jẹ gbèsè káàkiri ní gbogbo ìgbà. Ẹ já gbìyànjú láti mójútó. Èèlò la wá lérò wípé arákùnrin yìí ó lè wá ta epo fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Owó ìrànwọ́ epo náà wà ń bẹ̀ tá a ṣe ń fà, ṣé kó yọ àbí kó má yọ? Èyí náà wà ń bẹ̀. Ẹ já gbìyànjú láti mójútó eléyìí. Lára àwọn nǹkan míì tá a tún máa gbéyẹ̀wò lórí ètò lónìí, ìjọba Muhammadu Buhari ti ń tẹnu bepo lọ, ṣùgbọ́n ní òní ẹ̀ náà la tún rí kà nínú ìwé ìròyìn wípé ààrẹ Muhammadu Buhari tún ṣe ń fi ìpè síta fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà wípé kó jọ̀ọ́ láti san owó 226 billion fún ti àwọn gbèsè tá a jẹ látara àwọn ìjẹ́jọ́ kankan tó farahàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́, ìgbà wo gan-an náà la fẹ́ bọ́ nínú ewu tó yẹ kó jẹ́ ìgbà tí ìjọba yìí ń tẹnu bepo lọ náà ni wọ́n mọ̀ wá gbé àwọn àkànṣe iṣẹ́ yìí ni wọ́n mọ̀ gbé yẹ̀wò? Táwa ní àkàmẹ́ ní méjì, ọjọ́ mélòó náà ló kùn kí ìjọba yìí kí ó fi kó gbálé? Tó bá di ọjọ́ Monday, láti àbí òní sí Monday, bí ọjọ́ mélòó ló wà láàrin ẹ̀? Bí ọjọ́ 5 àbí mélòó, Muhammadu Buhari wọ́n gbé àlééfà ìjọba lẹ̀. Ṣé bá a ṣe mọ́ á bá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà lélẹ́yìí, àbí kí ló tiẹ̀ yẹ kó jẹ́ ìrètí àwa ọmọ Nàìjíríà látara ìjọba tuntun tó ń wọlé bọ̀ yìí? Àwọn nǹkan tá a fẹ́ láǹfààní àti á fi ààyè lẹ̀ fún àyè èèyàn wa láti lè bá wa dá sí dáadáa lórí ètò lónìí. Ẹ̀yin náà lè drop comment yín sójú òpó Facebook, ojú ìwòye tí yín. Ẹ gbọ́, ṣé bá ṣe ń bá a lọ yìí náà ló dáa ní, àbí kí làwọn nǹkan míì tẹ́lẹ̀ rò pé ó yẹ ká ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìgbà tá a mọ̀ wípé lára àwọn nǹkan tó bà orílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ jùlọ tí a sì rí ni wípé àwọn olóyìnbó ń pè nǹkan kan ní continuity. Ṣó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ṣá? Ẹ já wo gbogbo sectors tá a ní pátápátá. Ìwo gan-an ní ìjọba tó wà lóde yìí, ìwo gan lórí bá wa yanjú? Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn, aláǹfààní àti bá ẹnìkan sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Ondo, ẹni tí wọ́n sì ṣàlàyé fún wa dáadáa ní pé ní gbogbo agbọn pátápátá náà ló jẹ́ wípé ìjọba yìí àti iná orílẹ̀-èdè Nàìjíríà yóò ń jó àjórẹ̀yìn ni.
Ó ń jó àjọrẹ́yìn ni. Ẹja máa mú lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹja bẹ̀rẹ̀ láti ibi ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó o lè ètò ààbò wa ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ń tẹnumọ́ fún wa ní gbogbo ìgbà wípé àwọn kan ló wà ń bi ìṣàkóso yìí, àwọn kan ló wà ń bi ìṣàkóso yìí. Ṣé bẹ́ẹ̀ náà la ṣe lágbára tó lórílẹ̀‐èdè yìí láti lè fi ojú aṣebi hàn ni, àbí ṣé bẹ́ẹ̀ náà la ṣe lágbára láti ṣe nǹkan tí ó làmìlaka láti lè jẹ́ ká mọ̀, àbí a fẹ́ sọ wípé àwọn tó wà níbi ètò ìṣèdarí wa gan-an náà ló wà nídìí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí? Bó o bá fẹ́ rìnrìn àjò, yóò di wàhálà. Bá a bá wà nílé wa náà ńkọ́, yóò di wàhálà. Kí la wá ń ṣe gan lórílẹ̀‐èdè yìí? Ẹ gbọ́, àṣà 2015 tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n gorí àlééfà wá, bó o ní ìlú ṣe rí? Bó o ní ìlú ṣe rí? Bó o lọ́rọ̀ ajé wa ṣe rí? Mò ń gbìyànjú àti sọ gbogbo eléyìí lórílẹ̀‐èdè yìí sódà á lè mọ̀ wípé ibo la ti ń bọ̀, ibo la bá dé, ṣéwájú là ń lọ àbẹ́yìn là ń lọ sí. Oríṣiríṣi àwọn èrò làwọn èèyàn wa ti ń sọ látàrí wípé ìjọba tó ń lọ yìí, béèyàn bá láǹfààní, bọ́lá ń bá dẹ̀mí ẹ̀ sí ta fi bọ́ sínú àsìkò ìjọba míì, ó yẹ kéèyàn mọ̀ ọ́ dúpẹ́ ni. Ṣé ti owó tí wọ́n pààrọ̀ lójijì lábàdì fún wa náà la fẹ́ sọ ni, àbí kí nìkan gangan tó ń dẹ̀ wá lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ka ètò ààbò, kò sí nǹkan kan bẹ̀. Tá bá wò wípé ẹ lọ́dọ̀ àwọn Haúsá lọ́hùn náà ní gbogbo kínní tí ń wọ́pọ̀, àwọn kidnappers náà ń kọ́, gbogbo ibi ní pátápátá ni wọ́n wà, wọ́n sì ń jí àwọn èèyàn pé lóríṣiríṣi ní gbogbo ìgbà. Kí ni ìjọba bá wa rí dá sí nǹkan tí ìjọba Muhammadu Buhari sì sọ fún wa kó lórí wípé wọ́n wọlé ni wípé gẹ́lẹ́ táwọn bá wọlé, àwọn ò dá sí ọ̀rọ̀ ètò ààbò yìí. Lórí ètò ààbò, score mark wo la fẹ́ fún President Muhammadu Buhari? Ṣé wọ́n ṣe dáadáa tó àbí ó kù díẹ̀ káàtó? Ẹ jẹ́ ká wo eléyìí gẹ́gẹ́ bí lápá ètò ààbò níbẹ̀ yẹn. Tá bá kúrò létò ààbò, ẹ já bọ́ sí ètò ìlera. Lẹ́ka ètò ìlera, ẹ gbọ́, ṣé wọ́n ń ṣe dáadáa tó? Ṣé ibi tó yẹ ká wà náà la ṣe wà? Ẹ já lọ sí gbogbo àwọn hospitals wa pátápátá, gbogbo àwọn ilé ìwòsàn wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé gbogbo àwọn facilities tó yẹ kó wà ńbẹ̀ náà ló wà ńbẹ̀? Bórí bá fọ́ ààrẹ pẹ́rẹ́, wọ́n ti rìnrìn àjò lọ sí ìlú London, wọ́n ti rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè láti lọ gba ìtọ́jú ara wọn. Kódà kí píìnì gún wọn lọ́wọ́, wọn ò dọ́hùn. Ẹ gbọ́, tó bá jẹ́ wípé a ṣe àwọn ètò tó yẹ ká ṣe lórílẹ̀‐èdè yìí, ṣó yẹ kó lè dé wípé tá a bá wá fẹ́ ṣètọ́jú ra wa, ó di dandan ká lọ sílẹ̀ òkèèrè láti lọ tọ́jú ra wa? Kí tí ẹ̀ ń ṣe ààrẹ Muhammadu Buhari nìkan, gbogbo àwọn èèyàn tó wà nínú ètò ìṣèjọba wa ni tí nǹkan bá ti ṣe wọ́n fẹ̀rẹ́ báyìí, wọ́n ń lọ sókè òkun, wọ́n ń lọ sókè òkun, wọ́n ń lọ sókè òkun. Ẹ gbọ́, ṣé bá ṣe mọ́ bá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí? Gbogbo àwọn hospitals tá a ní pátápátá, kì í ṣe pé àláwọn akọ́ṣẹ́mọṣẹ́, ṣé bí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn wa náà ló ń gbìyànjú àti lọ sí òkè òkun. Ṣùgbọ́n kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe kí ń dúró? Kí nìdí tó jẹ́ wípé àwọn tó wà nípò ìṣàkóso, àwọn fúnra wọn náà, wọn kì í lè lọ sí àwọn ilé ìwòsàn wa látàrí wípé wọn ò mójútó dáadáa bó ṣe yẹ ká mójútó? Àwọn nǹkan tó yẹ kó wà ńbẹ̀ kò sí ńbẹ̀. Àti gbọ́ orí náà lórí ètò yìí, ẹ́ ọ̀ṣẹ̀ ṣí health center kan nípínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì kó gbogbo irinṣẹ́ síbẹ̀. Gẹ́lẹ́ tí gómìnà síbẹ̀ tí wọ́n àbí kí n tó wọ́n so mọ́nà yẹn tó sì ṣí ètò commission ẹ̀ tí gbogbo wọn kó wọ́n àtijọ́ yìí lọ ti síbẹ̀ gbẹ̀yìn, ní tó túmọ̀ sí gbogbo èròjà tó kó síbẹ̀, wọ́n ti kó gbogbo ẹ̀ kúrò ńbẹ̀. Ìgbà wo gan-an la fẹ́ bọ́ nínú wàhálà lórílẹ̀‐èdè? Ẹ̀ka wo gan la wá fẹ́ sọ wípé ìṣèjọba tó wà lóde yìí pé wọ́n mójútó, wọ́n dẹ̀ ṣe láṣeyọrí? Ẹ̀yin náà ń rò lọ́kàn. Àwọn kan ní ẹ̀ka ètò ìdìbò pé wọ́n gbìyànjú látàrí BVAS machine tó fún wa. Lóòótọ́ ni wọ́n ṣe eléyìí náà dáadáa, ṣùgbọ́n tá a bá wò ó délẹ̀ dáadáa, a rí wípé ẹ̀ka tètò òṣèlú, ètò ìdìbò yìí náà, a ṣe rí àwọn ibì kankan náà tó mẹ́rin, ṣùgbọ́n ẹjá yìn wọ́n lọ́gọ ẹnu fún ti Electoral Act tí wọ́n gbìyànjú àti bá wa ṣe. Ṣùgbọ́n ẹ má tí ì jẹun kúrò lórí ètò ìlera yẹn. Àwọn facilities tó wà ńbẹ̀ mélòó ni ní gbogbo àwọn ilé ìwòsàn wa káàkiri? Ṣé tó bá gbé aláìsàn débẹ̀, ṣọkàn wa balẹ̀ wípé ẹni tá a gbé wọbẹ̀, ààyè tó wọlé náà ní ó jáde? Ẹja gbé eléyìí náà yẹ̀wò lórílẹ̀‐èdè Nàìjíríà, a lè mú fi láfojúsùn àwọn nǹkan tá à ń retí látọ̀dọ̀ ìjọba tuntun tó ń bọ̀. Ẹ wo, ẹ jẹ́ ń dátọ́mì náà, mo tún padà bọ̀.
Gàdá, àwọn kan ń tó lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o.
Rédíò náà la ṣe wà lórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò, níbi tá a ti ń wo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ ìjọba tó ń tẹnu bepo lọ yìí. À ń wò ó lọ́tún lọ́sì, à ń gbìyànjú àti gbé àwọn sectors wa wò níkọ̀ọ̀kan. Kí ni ìjọba ṣe, ìjọba tó ń tẹnu bepo, kí ni nǹkan tí wọ́n ṣe lé lórí? Àti láǹfààní àti sọ ti ètò ààbò, àti sọ ti ètò ìlera. Láì ní kòpẹ́kòpẹ́ yìí, àwa náà gbé yẹ̀wò lórí ètò yìí nípa bí àwọn ọlọ́pàá wa, àwọn ìwà tí wọ́n ń wò sí àwọn aráàlú tó sì ń kọ wá lóminú wípé kò fi taratara dáa tó. Ṣùgbọ́n wọ́n ní ká bá wò ó sọ̀tún, ká tó wò ó sósì, ṣé ìjọba gan mójútó àwọn agbófinró wa ṣá? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ìjọba mójútó àwọn agbófinró wa bó ti tọ́ àti bó ṣe yẹ? Torí èmi á máa rò ó lọ́kàn wípé odindi baálé ilé tó jáde, tó sì jẹ́ wípé ó dòpópónà, ó sì lọ ń tọrọ owó lọ́wọ́ àwọn onímọ́tò, ṣé kìí ṣe wípé owó oṣù ẹ̀ ní òtó ni? Lóòótọ́ àwọn kan wà, ìwà àbàjẹ́ ti di mọ́líkì sí wọn lára wọn ò tiẹ̀ tẹ́ ẹ. Fọ́nrán kan ó jáde ní kò pẹ́ nígbà kan sẹ́yìn, nìkan bí oṣù mélòó kan, tọ́lọ́pàá yìí ń sọ lágídí wípé mo gbọ́dọ̀ gbowó lọ́wọ́ arákùnrin, ẹ tún ya fọ́tò mi àbí ẹ yà mí dáadáa, ẹ rìkọ́ọ̀dù ẹ̀, àní máa gbowó lọ́wọ́ ẹni. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá wípé wọ́n gbìyànjú àti dá sẹ̀ríà fún arákùnrin. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé ṣé ìjọba àpapọ̀, ṣé wọ́n ń ṣe àmójútó tó péye? Ṣé wọ́n ń ṣe àmójútó tó péye fún àwọn ọlọ́pàá wa, fún àwọn agbófinró wa gbogbo? Ṣé monitoring tó tọ́ ṣó wà? Owó oṣù tó ń fún wọn ń kọ́? Àwọn èròjà tí wọ́n fi ń dáàbò bo àwọn èèyàn tí wọ́n fún wọn, ṣé gbogbo ẹ̀ náà ló sì bára rẹ́? Ṣé gbogbo ẹ̀ náà ló sì kún ojú òṣùwọ̀n tó? Ẹ já gbìyànjú ká tún wo eléyìí náà. Ó jẹ́ nǹkan tó ń kọni lómi inú lórílẹ̀‐èdè tó pé tá a bá ń bú àwọn agbófinró wa, ṣé ìjọba náà ṣe àwọn nǹkan tó tọ́ láti ṣe fún wọn? Lóòótọ́ iṣẹ́ wọn ni láti lè dáàbò bo aráàlú. Èmi àti ẹ̀ mọ́ sọ wípé táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn ó ṣiṣẹ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ ọdún, nínú ọlọ́jọ́ ọdún tuntun tí wọ́n ṣe kó pa arákùnrin kan àti ìyàwó ẹ̀, tó sì dáná sun ilé, tó sì run ìdílé kan ṣoṣo. Àwọn ọlọ́pàá rí onítọ̀hún mú látara kínní síìmù tí mo sọ ṣáájú. Ó ní nǹkan ṣe pẹ̀lú síìmù yìí ó náà ló ṣe láǹfààní àti mú arákùnrin tàlàwá rí bá wí. Ẹ̀yin ọlọ́pàá mọ̀ pé tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ máa ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn kọ̀ǹda kọ̀ọ̀kan náà ṣì wà nínú ìrẹsì. Ṣé ìjọba náà mójútó àwọn agbófinró wa? Ẹ jọ̀ọ́, téèyàn bá ń ṣiṣẹ́, ṣé promotion wọn ṣó ń wá déédéé? Ìgbéga lẹ́nu iṣẹ́ ṣó ń wá déédéé? Ẹ jẹ́ ká ṣe léyìí náà, ká tún mú yẹn náà sọ́wọ́ òsì, ká dì í mú dáadáa wípé lára àwọn ọ̀nà tó jẹ́ wípé inú omi inú ń kan àwọn ọmọ Nàìjíríà lé lórí, ṣe bẹ́ẹ̀ ni inú ẹ̀ bá dùn lẹ́yìn ó lọ dáàbò bò yàn. Ṣùgbọ́n lójú ìwòye tiwa náà, táwa náà sì mọ́ ń sọ ní gbogbo ìgbà ni wípé ìtí yàtọ̀ sí ìtìjọba ṣe, àwọn àjọ ọlọ́pàá yìí náà, àwọn ọ̀wà kan náà wà tó jẹ́ wípé ẹ̀yin náà nílò láti ṣe àwọn àtúnṣe kankan nínú ìgbẹ́. Bá ní kọ́lọ́pàá lọ máa ṣọ́ ẹnìkan tó bá ti lówó, ó lè pa àwọn ọlọ́pàá kó máa ṣọ́ nǹkan, máa tẹ̀lé olóṣèlú káàkiri. Ọ̀nà dà tó jẹ́ wípé gbogbo èèyàn ò ṣe ní rí wọn gẹ́gẹ́ bí wípé kò sí ohun tá a lè ṣe fún wọn? Ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ bá wa mójútó eléyìí, ó ṣe pàtàkì. Kí n wá fò fẹ̀rẹ̀, kí n lọ sídìí iná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tí mo sọ yìí pé mo mí kanlẹ̀, ẹ dárúkọ ìlú náà fún mi àbí ìpínlẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a ti lè fọwọ́ sọ̀yà wípé à ń lo iná láti àárọ̀ dalẹ́ tí ó sì wà bẹ́ẹ̀ fún díndín ọ̀sẹ̀ kan. Mo lérò wípé ó yóò ṣe díẹ̀ ká tó rí. Ẹ sì mọ̀ wípé ètò iná yìí lọ́pọ̀lọpọ̀ fi ń ṣiṣẹ́. Àwọn wẹ́dà wà ń bẹ̀, àwọn tó ń ta nǹkan tútù wà ń bẹ̀, Oríṣiríṣi ọ̀pọ̀ èèyàn ló jẹ́ wípé gbogbo okòwò wọn pátápátá, orí nǹkan tí wọ́n gbé lélẹ́lẹ́. Kí ló wá fà á lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́yìn ìjọba wa tẹ̀ ṣe bá wa mójútó ẹ̀ka yìí dáadáa? Kí ni nǹkan tó wá fà á tó jẹ́ wípé iná wa ò ṣe déédéé? Mo wà láwọn agbègbè kan nípínlẹ̀ Ògùn ní àárọ̀ yìí, mo sì rí fàákájà NEPA àti òṣìṣẹ́ àwọn oníná pẹ̀lú àwọn èèyàn pé ọ̀gbẹ́ni ò lè jánà, ìmọ̀ jánà ìpa iná táwọn ò lò lẹ́sìn gbé àkàbà wá lẹ́fẹ́ já. Bí àwọn èèyàn bá rí wọn bọ́ lórí àkàbà ńkọ́? Ẹ̀yin ṣànímọ́ náwó ọmọgùn àbí kí àbí bó láyé fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìjọba, ètò iná wa ò dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ á tètè bá wa mójútó. Iná ò dá lórílẹ̀‐èdè Nàìjíríà rárá. Lóòótọ́ ń wà láwọn apá abìkọ̀ọ̀kan, ṣùgbọ́n àní bó ṣe yẹ ká ní tó. Kí ló wá fà á tọmọ eléegun wa, tọmọ ẹlẹ́ran wa ń jẹ eegun, tọmọ aláṣọ wa náà ńkọ́ tó ń wà kísà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ já gbìyànjú láti mójútó. Ẹ náà láǹfààní àti bá wa kọ́ bí tẹ́ bá rò pé kù díẹ̀ káàtó sí ẹ̀kọ́ fún wa lójú òpó Facebook, ká bá yín kà á jáde fún àwọn èèyàn láti lè mọ̀ wípé ohun tó ń ṣàbọ̀yadé, gbogbo ọlọ́yà ló ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Tá bá sì ń fẹ́ kórílẹ̀‐èdè yìí kó sùn wá bọ̀, kó bọ́ sí gbogbo nǹkan tá à ń fẹ́, ó di dandan kí gbogbo wa pátápátá ká kó ipa tó yẹ ká kó lé e lórí. Àti sọ tìlera, ẹ̀ka ètò ẹ̀kọ́, báwo lẹ̀ka ètò ẹ̀kọ́ wa ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà? Bẹ̀rẹ̀ láti primary ká wá gbé dé tertiary institution. Àwọn primary education wa, ẹ rí wípé wọ́n ní òun gangan ní foundation, ṣùgbọ́n kò dáa rárá. Ẹ délé ìwé mi, ìyàrá akẹ́kọ̀ọ́ tó ní òtó. Àwọn ẹlòmíràn tiẹ̀ ní yàrá akẹ́kọ̀ọ́ tó pọ̀, ṣùgbọ́n kò ní sólùkọ́. Ẹ mọ orílẹ̀ ìwé ìjọba pẹ̀lú olùkọ́ méjì àtọ̀gá iléèwé, wọn wá pé mẹ́ta. Bóo lọ́ ṣe fẹ́ kọ́ primary 1 to 6? Kò sọgbọ́n tó fẹ́ dá. Ẹ mọ́ gbàgbé o, àwọn crèche, àwọn kéékèèké yìí náà wà ń bẹ̀ o, nursery náà wà ń bẹ̀ o. Bóo lọ́ ṣe fẹ́ kọ́ wọn lákọ̀ yọrí? Bóo lọ́ ṣe fẹ́ ṣàṣeyege lápá bíbá yìí? Ẹ̀ka ètò ẹ̀kọ́ primary education wa kò dé ẹ̀ka tó. Ẹ gbìyànjú, ẹ recruit more people, kí ìjọba gbìyànjú àti bá wa gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí. Ojoojúmọ́ làwọn èèyàn ń jáde ilé ẹ̀kọ́ gíga. Ẹ bọ́ bá sì rú ìlú tán, ọ̀pọ̀lọpọ̀ ló ń jókòó sílé ni. Ẹ gbìyànjú láti gbà wọ́n síṣẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń gbìyànjú àti sọ gbogbo eléyìí kẹ́ bá lè mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ̀ka ètò ẹ̀kọ́ wa ò dáa rárá. Ẹ gba àwọn èèyàn, ẹ gbé N-Power dìde. Wọ́n lọ́dún 4 àkọ́kọ́, ẹ lé wọn ọdún 2, àwọn kan tó lọ́dún 2, ẹ tútù wọn lẹ̀. Àwọn kan lọ́dún 1, ẹ tútù wọn lẹ̀. Àwọn tó tiẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ò tiẹ̀ lè sọ bóyá àwọn ń ṣe ní àbáwọn ò ṣe, torí pé wọn ò tún rówó gbà mọ́. Ọdún tó kọjá ló ti gbowó gbẹ̀yìn. Oṣù kèló la wà yìí? Oṣù karùn-ún ni. Kí ni ìjọba wa máa ń ṣe lórí eléyìí? Tá bá wo ilé ẹ̀kọ́ gíga wa, nínú ìṣèjọba yìí náà làwọn ilé ẹ̀kọ́ gíga ti lọ́ ti yanṣẹ́lódì fún dídí bí oṣù 8. Àsìláre lórílẹ̀‐èdè yìí, a ní Minister of Education, a ní ti Labour, gbogbo wọn náà ló wà, ṣùgbọ́n àríyànjú sí. Ṣé bá a ṣe mọ́ ọba lọ lélẹ́yìí, ṣáwa náà lè mọ fọwọ́ sọ̀yà láwùjọ wípé a orílẹ̀-èdè Nàìjíríà àṣẹ dáadáa dẹ́ka ètò ẹ̀kọ́? Ṣé àmọ́ pé orílẹ̀-èdè ìlú òyìnbó tí gbogbo wa ń gbìyànjú àti sáré lọ, mo fẹ́ lọ kàwé, mo fẹ́ lọ kàwé, owó iléèwé wọn gan ó wọ́n ju owó iléèwé wa lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọkàn wa balẹ̀ wípé bá a bá lọ síbẹ̀, á ríṣẹ́ gidi fi ṣe. Ṣùgbọ́n ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ó kọ sísọ gan-an. Ẹ wo, ẹ jẹ́ nǹkan ṣẹ́ka polówó ọjà wa. Tá a bá dé, àtúbọ̀kọ̀bọ̀mí náà wọlé. Ẹ̀kú kalẹ̀ níbi tẹ́ ti ń gbọ́ wa. Ẹ̀yin náà lè drop comment yín síbẹ̀, ojú ìwòye yín, ẹ sọ síbẹ̀ nǹkan tẹ́ bá rò pé ó kùn tuntun yẹ ká mẹ́nubà, ká mójútó. Ẹ̀yin náà ẹ bá wa fi sójú òpó Facebook wa. Ẹ kú kalẹ̀.
Ẹ ò rí bí wọ́n ṣe ń ṣe wa o, màmá. Ìfẹ́ domi, ọ̀rẹ́ ń dání, àwòrẹ́ ní àá.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí. Auna, the name I know. When we talk of top-notch fashion, quality materials and cloth. House of Ziana, Lekki Wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn design oríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ tó ń kawájọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn obìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Bẹ́ẹ̀ ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi Ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tó ń pa fashion tẹ wá nílò jàlábíà, ìjáàb àti àbíyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀rà wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Bay Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of 081656618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency binds, that is not our case. At Tausaf Travel India successfully without stress, help you process and anywhere in the world. Do you want potential visa, visiting and tourism visa, students to places like Europe, America, Asia at Tausaf Travels and Tour. Our years of experience speaks volume for us. Let's process you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer IDs to our Muslim faithful. 4. Consult us at number 9, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 5060. Money, pay for peace of mind. Talk to thousands.
Mo ṣe bẹ́yìn lẹ ní ilẹ̀ onílé kò ṣìkà o, ẹlẹ́ni bá ṣe ni ó jẹ́ o. Mo ṣe bẹ́yìn lẹ ní ọ̀bàyéjẹ́ òní ṣe é gbé, ọjọ́ lọ tán a ò máa rẹ̀ san o.
Kìlọ̀kìlọ̀,
ẹ lọ bá wa kìlọ̀ fún wọn yé o. Àmọ́
àti sọ̀rọ̀sọ̀rọ̀.
Àdòpònú ajá tí ń gbó máa tẹ́gùn.
Ṣé bá di tí ni wọ́n
o, ọmọ àfẹ́gbè bóra.
Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Ayẹyẹ kìlọ̀kìlọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Alẹ́ Àmọye TV and Radio náà láṣìwà lórí ètò yẹ ètò wa Ẹgbẹ́ Yẹ̀wò, níbi tá ti ń láǹfààní àti máa wo àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ìjọba tó wà lóde yìí tí yóò tẹnubẹ̀pọ̀ ní ọjọ́ Ajé tó ń bọ̀, tá a sì gbé ìṣàkóso orílẹ̀‐èdè Nàìjíríà fún ìjọba míì láti lè máa ṣe àkóso ẹ̀ lọ. Àwọn gbìyànjú àti wò ó láti ẹ̀ka sí ẹ̀ka pé ibo gan la bá dé, kí làwọn nǹkan tó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè yìí tó yẹ kí wọ́n bá wa ṣe. Àti mẹ́nu bà ti ibùdó ìfọpo wípé kí ìjọba gbìyànjú láti rí pé mẹ́rẹ̀ẹ̀rin tá a ní tẹ́lẹ̀ yìí, bí tó bá jẹ́ pé gbogbo àwọn irinṣẹ́ tó wà ńbẹ̀ náà ti dẹnu kọlẹ̀, tí ìjọba bá fi ṣe iṣẹ́ ṣe, kò sí ohun tó burú tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà táwa náà bá dá ní ibùdó ìfọpo wa, kákan mọ́mọ́ dunnú lórí ìtó jẹ́ wípé ẹnìkan ṣo ló ṣe, ẹni tó ṣáà ṣe ṣé nítorí kó ṣáà lè jẹun náà ni, business ló wá ṣe, ó yàtọ̀ sí pé kó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ní tẹnitẹni tìkísà ń ta àtàn. Orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìjọba tó ń bọ̀ yìí, ẹ gbìyànjú àti bá wa wá bí kẹ́ẹ̀tì ẹ̀ wá débi mẹ́rẹ̀ẹ̀rin yìí kó má sáwọn nǹkan tó wúlò ńbẹ̀ kọ́, á ṣèyí àwọn kankan tá a sì nílò tá a tún ṣe débi wípé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà kan ló tún máa jẹ́ fún wa láti lè máa gbé owó, láti lè fi rí owó lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já gbìyànjú láti ṣe eléyìí. Eléyìí jẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún ìjọba tó ń bọ̀ lọ́nà. A tún ti sọ ti ẹ̀ka ètò ìlera wípé ó mẹ́ẹ̀ gidi gan-an ni, kò fẹ́ sí hospital kan tá a lè tọ́ka sí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé bẹ́ẹ̀ bá débẹ̀, wọ́n ó dá yín lóhùn tó bó ti tọ́ àti bó ṣe yẹ. Tẹ́ ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá la gbé yẹ̀wò nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn hospital wa káàkiri ní ọjọ́ Thursday tó kọjá Gbé yẹ̀wò wípé ìjọba ò ṣe àmójútó tó péye àti àwọn ìwà tí àwọn òṣìṣẹ́ yìí tí àwọn náà ń wù. Oríṣiríṣi ẹ̀mí náà ló ti sọnù látàrí eléyìí. Ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó eléyìí. Ẹ̀ka ètò ẹ̀kọ́ náà ń kọ́ àsì ń bẹ̀ rárá. Tá a bá ń sọ nípa ti ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ wípé gbogbo ìpínlẹ̀ pátápátá náà ní private school ti kún, gbogbo iléèwé wá pọ̀ lọ jàǹtìrẹrẹ, ṣùgbọ́n iṣẹ́ náà dà? Báwọn èèyàn bá jọ bọ́mọléèwé bá jáde, béèyàn bá ń serve, pàápàá jùlọ àánú àwọn corper sì mọ́ ṣe mí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Béèyàn bá wà ní service, tó bá ti ń koṣù kan kó lọ, ìrònú ó ti wá bólúwẹ̀ pé bo lèèyàn ń lọ, a sì mọ́ tini lójú. Èèyàn tó kàwé, tó ní first degree, tó tún sin ilẹ̀ bàbá ẹ̀, tó wá ń gba ogún, kódà àwọn kan sì ń ṣiṣẹ́ ₦18,000 ní school. Ọ̀pọ̀lọ ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn private school tó tiẹ̀ tún gbà yàn lẹ̀. Kí ni yóò dà ẹ̀yin ìjọba? Kò sí ètò tó péye fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí, kò sí ètò tó péye fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí. Ìjọba tuntun tó ń bọ̀, ẹ bá wa mójútó ẹ̀ka ètò ọ̀dọ́ dáadáa. Kò síṣẹ́ o, ebi ń pa àwọn èèyàn, a kàn ń dá àwọn ọmọ yìí náà lẹ́bi ni ẹ wọ́n wù wá gbá. Lóòótọ́, a sọ pé ó dá o, gbogbo àwọn ìwà burúkú tí àwọn èèyàn ń wo, ṣùgbọ́n a fi ń ṣú wa, a dẹ̀ fi ń là wá létí inú wípé kí ìjọba náà gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ọwọ́ tó bá dilẹ̀ náà lèṣù ń yálò. Bí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ business, owó kan ṣáà ní, capital kan ṣáà ní ó fi ṣe business. Kéèyàn sì tó lè rí capital lórílẹ̀‐èdè Nàìjíríà, ikú mọ́ ọ̀tún yóò fẹ́ lè bọ́ sí tòsí. Ẹ bá wa wá nǹkan ṣe sí i. Mo tiẹ̀ ń fẹ́ kí ìjọba kẹ́kẹ́ bá wa gbé àwọn nǹkan kan kalẹ̀ débi pé àwọn ọ̀dọ́ tó bá ní proposal tó dáa, ẹ yá wọn lówó láti lè lọ fi establish ara wọn. Ohun tá a lè ṣe nítorí pé gbogbo wa ò lè ṣiṣẹ́ ìjọba tán. Gbogbo ọ̀dọ́ pátápátá, gbogbo a kò sọ pé a lè rí iṣẹ́ àwọn tó tiẹ̀ wá ń di iṣẹ́ ìjọba lọ́wọ́lọ́wọ́ yìí gan náà, ṣáwọn náà tiẹ̀ fẹ́ fiṣẹ́ lẹ̀? Gbogbo kíní yìí ní ìjọba tó ń bọ̀ lọ́nà, ẹ gbìyànjú láti bá wa mójú wò ó. Ẹ wò ó lórí ètò lónìí, àwọn ibì kankan tí mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ kákọ̀ fi ṣíra wa létí inú ni. Ẹ mọ̀ bínú pa láǹfààní àti gbé àlejò wa lónìí, ọ̀nà wọn jì. Gbogbo a dẹ̀ tún gbìyànjú àti ẹ̀tún lè bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n ìpè náà ò tọ́, kò já sí wọn ni. Ṣùgbọ́n a fi ń dá yín lójú pé lọ́la, àtàwọn àtàlejò wa náà lájọ láǹfààní àti ṣètò. Lórúkọ gbogbo àwọn èèyàn tá a jọ ṣètò lónìí, Wálé Elégbèdé ló wà lójú òpó Facebook ló ń jẹ́ kẹ́ mọ́ láǹfààní àti rí wa wò kétékété. Ẹ ṣe wá lóore bẹ́yìn náà ṣe ń wò yìí, ẹ like ẹ, ẹ share ẹ, kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ káàkiri. Pàápàá jùlọ jẹ́ tó dúpẹ́ lọ́wọ́ Riscott, òun ló ń jẹ́ kẹ́ mọ́ láǹfààní láti máa gbọ́ wa kétékété. Àwọn ló ń gbé sókè, ló ń gbé wálẹ̀. Ẹ ṣé o, àdúpẹ́ gbogbo èèyàn tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí náà la kí yín, a sì yìn lọ́gbẹ̀ẹ́ ẹnu. Ẹ jẹ́ tó pàdé lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò lọ́la. Ibi tí ẹ̀yin náà bá lérò pé ó kò sí tí yẹ kí ìjọba kí wọ́n bá wa dá sí, tó sì yẹ kó mójútó, ẹ gbìyànjú àti drop ẹ̀ sójú òpó Facebook wa, àá mú lò látàpá abẹ. Ẹ wo, ẹ jẹ́ mọ́ wá sún lórí ètò lónìí ká lè fààyè sílẹ̀ fún ètò míì náà tó ń bọ̀. Moses Okunlọ́lá lórúkọ tèmi, MC Pamosco. Ẹ jẹ́ ká ṣe jẹ́ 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 o.
Àgbà ọlọ́gbọ́n ò tó mòye àsìkò ọ̀rọ̀ olóò.